Hello everyone, welcome, welcome to Toyeen Talks. Fún gbogbo ẹ̀yin tẹ́ tí wá ń wo fídíò mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, and fún ẹ̀yin tó yẹ pé ẹ ṣẹ̀ ń join wa, you are welcome. Thank you for watching. Aunty Àdùnní jáde lórí gbogbo ọ̀rọ̀ Mohbad náà ni and preparation láti sin for his burial. So please, ẹ jẹ́ ká jọ gbádùn Aunty Àdùnní. Yes, Aunty Àdùnní, thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bá máa praise yàn, wọ́n ní he that will come with equity must come with a clean hands. Ṣẹgbọ́ ṣẹgbọ́ òyìnbó yẹn? He that will come with equity will come with a clean hands. Ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu, kó wá dọjọ́ ọkú kó lóun fẹ́ yẹ rí. Nígbà tọ́rọ̀ òye wọn mọ́, wọ́n ya pè wọ́n sáàárín ọ̀rọ̀. Ó yá, bá wa dàrú, bá wa dá sí, kó bá wa pariwo kán lè rò pé ẹ̀ ń jà fẹ́ tọ̀ ká mọ́ bá ṣe máa ṣàárín yẹn. Ó ṣe wá jẹ́sìn Sam Larry jẹ́ yọjú, ó ṣe jẹ́sìn. Mo ti ẹ̀rí tọ́nà ti lọ ra pósí ọmọ yẹn. Ṣé yẹn ṣé ó lágbára? Nàìjíríà wàhálà, ẹ̀ lè bọ́ nú ẹ̀, ẹ ló ẹ̀ lè bọ́ nú ẹ̀, torí wípé kí ni ẹ̀ wọ́n ti rí wípé emotions àti sentiment lẹ fi ń bá ṣe. Wọ́n á ya stir up emotions yín. Ah, I will not gree. Ẹlẹ́gùṣí ṣe mọ̀ pa mọ́ra wa, eré kan kìnnì kan mọ́ra wa. Ńgbà tẹ́lẹ̀ mọ́ra yín, aṣọ yìí kúrò ń bí kúrò lẹ́yìn mi. Ńgbà tẹ́lẹ̀ mọ́ra yín, ẹ sọ nǹkan tẹ́jọ́ ń ṣe pọ̀. Tẹ́ bá mọ́ra yín náà, ó yẹ kẹ́ sọ nǹkan tẹ́jọ́ ń ṣe pọ̀ fún wa ni. Ẹ mọ́ra yín, ẹ mọ́ra yín, ló dà yín pọ̀? Kí lẹ́jọ́ ń ṣe pọ̀? Àwọn á ní ká máa dúpẹ́. Èmi ò dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dúpẹ́, ẹ lọ dúpẹ́ o. Ẹ fi péèjì yín dúpẹ́, ẹ celebrate wọn. Èmi ò celebrate nonsense and rubbish. Èmi ò celebrate àwọn tó ń náwó ìlú. Èmi ò celebrate àwọn tó ń jọ ń ṣe deal. Ọjọ́ sí tí Punani Dino àti Ọ̀rọ̀bọ̀, tẹ́ bá dárúkọ, mo máa block yín. Ẹ má dárúkọ anybody lórí show yìí. Tí n bá ṣe tán sì máa lock comment section. Ọjọ́ sí tí Punani Dino àti Ọ̀rọ̀bọ̀ àti Abókù sọ̀rọ̀, wọ́n fò bọ́ta, wọ́n ń sọ fún wa wípé àwọn máa jail èèyàn nílùú yẹn. Mo ní àá, bóun ti yín ṣe yẹ tẹ fẹ́ jail èèyàn láì ṣe pọ́n ti gbẹ́yìn yẹn lọ sí kóòtù. Ẹ̀yin yẹ kán gbé lọ sí kóòtù kẹ́ tó jail ẹni. Wọ́n dẹ̀ ń fọwọ́ sọ̀yà, wọ́n dẹ̀ ń fọwọ́ gbáyà, wọ́n fọwọ́ gbórí. Àwọn á fi yé wọn nílùú tó lọ́ba tó níjòyè. Àwọn ń ṣe nǹkan bẹ́ẹ̀. Eré ni, àwàdà ni, eré ni, àwàdà ni. Ẹ Abókù sọ̀rọ̀, ọkọ ẹ̀, òun àtàwọn gọ́fìmẹ̀ntì náà jọ ń ṣe tẹ́lẹ̀ kẹ, àbóhun àtàwọn gọ́fìmẹ̀ntì kọ́, òun náà bọ́ sínú ọ̀rọ̀. Nígbà tí tẹ́yìn ò bá ponú, ó yẹ kẹ́ béèrè pé kí ló fàjà. Abẹ́ mọ̀pá Abókù sọ̀rọ̀ àti Ọ̀rọ̀bọ̀ tó ti lọ sí UK àti Punadino, ẹ mọ̀ pé wọ́n ń jà ní. Àti shortly after ọ̀rọ̀ yẹn nìjà dé. Wọ́n pàṣẹ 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 kó má hàn. Nígbà tó yá, wọn ò lè hide ẹ̀ mọ́. Ẹ rí wípé gbọ́rọ̀ ẹsẹ̀kẹsẹ̀ tí Puna bọ́ta, tí Puna Dino bọ́ta, kò pẹ́ náà làbókù sọ̀rọ̀ lọ sí kíní burial ground burial ground burial ground ṣá, burial ground pastor kan. Tẹ bá dárúkọ, mo máa block yín. Mi dárúkọ anybody. Ó lọ sí burial ground, ó ní òkú rán òun ṣẹ́, ó lókùú ń bóun sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló ń sọ wípé bí ìgbà tí yẹn wà lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ làwọn Nàìjíríà ṣe amen nígbà tán ti fi amen ṣayé yín. Amen, amen làwọn èèyàn ń type amen, non type amen, non type amen. Mo ní àá, Naija for show. Ìlú yìí, Nàìjíríà, drama. Rẹ̀mí, how are you, my sister? Tẹ bá ń wàlù tó ní drama, Naija ni. Àwọn Nàìjíríà bá ń type amen, wọ́n ń type amen, wọ́n ń type amen. Mo ní àá, Amen kẹ̀ lórí kí ni? Ah, àṣé wọ́n ń counter ara wọn ni. Wọn ò lè pé abókù sọ̀rọ̀ sínú ọ̀rọ̀ ara wa ń ka òun náà wá ń wo system tó lè lò láti relevant. Lòun náà bá ya fò bọ́ta, ló bá ń ṣàdúrà kiri. Mohbad rán òun ń ṣẹ́. Mohbad ò ráwọn family ẹ̀ láti ránṣẹ́, kò ráwọn ọ̀rẹ́ ẹ̀ láti ránṣẹ́, kò ráwọn ọ̀tá ẹ̀ láti ránṣẹ́. Ó ṣe wá já àwọn people yìí náà ló tún ránṣẹ́. Ó lóun ó ló rán òun ṣẹ́ sí yín. Gbogbo yín náà mo dẹ̀ rí tẹ̀ ń ṣe amen, amen. Nàìjíríà wàláì, láìsí Nàìjíríà kò sí ìlú. Comedy country, kò sí country tó ní àwàdà kẹ́ríkẹ́rí tó Nàìjíríà. Ọ̀rọ̀ tó yẹ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì kan serious, tó yẹ káwọn ọlọ́pàá Nàìjíríà dẹ̀ gbá wọn aṣọ di comedy. Èmi ti ń rọ́bà, èmi ò ríru Nàìjíríà yìí rí. Mo ti rílu o, mi ò rílu Nàìjíríà yìí rí, kò yípo padà. Drama ní lọ́tún lọ́sì, àwọn abókù sọ̀rọ̀ wọ́n wá lọ jàǹtì rẹ́rẹ́. Ah ah. Naija, ọ̀rọ̀ murder case Nàìjíríà dẹ̀ sọ di comedy náà dẹ̀ ń ríran. Ọ̀tọ̀ ní tó lóun máa jí òkú, òkú tán ti lọ ṣe autopsy fún, òkú tó yẹ pé tán bá máa fi yọ gbogbo nǹkan tán yọ nínú ẹ̀, tán bá máa dá padà, kò jẹ́ nǹkan kan mọ́, ó ti di kòròfo. Torí ẹ̀ ní family omi ò ṣe kí n fẹ́ autopsy. Tán bá na autopsy yẹn, ẹni yẹn wọ́n ti ṣayá ẹ̀ yamayama, wọ́n á kàn rán padà anyhow síbẹ̀, wọ́n á dẹ̀ wọṣọ fún un. Àwọn tán bá mọ̀ túmọ̀ autopsy, wọn kì í fẹ́ ṣe. Thank you, Adebisi, thank you for the star. Làwọn kan bá tún láwọn fẹ́ jí ẹni tí wọ́n ṣe tó ti kú. Wàláì, tá a bá ń sọ pé many many wèrè pọ̀, Nàìjà ló ń jẹ́ bẹ́ẹ̀. Many many wèrè wọ́n pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Oríṣiríṣiríṣi ọ̀tọ̀ lọmọ kékeré kan náà tíyẹn náà bọ́ta, ó lẹ́ẹ̀mẹ́ta ní Naira Marley ti àmì ní náírà ní Mohbad ti yọjú sóhun. Ẹ̀yẹ́ o, eléyìí wà lẹ́ni òsín nǹkan. Gbogbo yín lẹ ṣáà rí Mohbad. Ó ní dandan kẹ́ rí Mohbad. Èmi gan tí mi ò ń ṣọ̀dọ̀, orin ẹ̀ ni mò ń kọ kùrà lójú oorun. Ìwọ̀nba orin ẹ̀ tá gbọ́ lórí social media, tí n bá dijú tí mò ń sùn, mo máa máa kọrin yẹn in my subconscious mind because nǹkan tá à ń rí regularly ni. Ṣùgbọ́n àwọn Nàìjíríà bẹ̀rẹ̀ sí í ṣe, ẹ wá jẹun, ẹ sún sẹ́yìn kẹ́ bá mi jẹ rice àtẹ̀fọ́, ẹ ṣeun àgbàbíire. Nàìjíríà bá ní thank you for the star o, ẹ ṣeun, ẹ ṣeun búkì. Nàìjíríà bá ní òkú ń yọ sáwọn kiri. Nàìjíríà o, wọn gbọ́dọ̀ yọ Nàìjíríà kúrò nínú world map. Mo máa àwọn òyìnbó á ní, tó bá ní, "Where are you from?" Tó bá ní, "I'm from Nigeria," wọ́n á ní, "Oh, I love people from Nigeria. Despite the poverty, despite the hardship, they are fun people. They are always happy." Mo ní, "Ah, always happy ṣá, suffering and smiling lọ̀rọ̀ wa. Kọ́lọ́run ṣàánú wa ní Nàìjíríà ni." Anyways, Sam Larry ti dé, wọ́n náà ti gbé, wọ́n gbé Sam Larry, wọ́n Sam Larry yọjú lẹ́yìn tí Naira Marley tó ṣe interview. Àjẹkélé ní ọmọ kú lọ́la, táyé o mọ̀ pé àjẹ́ àná tó ké ló pọ̀ mọ́. Wọ́n ti make a phone call, èmi ò sọ nǹkan kan o. Naira Marley lọ́ọ̀yẹ̀ kọ́kọ́ kọ lẹ́tà. Lẹ́yìn tí lọ́ọ̀yà kọ lẹ́tà, ó ṣe interview, òun ò lọ́wọ́ sí i. Not only that, wọ́n ti ra pósí tán máa fi sin ọmọ. Làkàsọ̀rọ̀, tẹ bá ń gbọ́ làkàsọ̀rọ̀, hello, tẹ bá ń gbọ́ làkàsọ̀rọ̀, àwọn ọmọ wo bẹ́, àwọn ọmọ wòs wòs wo bí wọ́n ti ṣe, wọ́n ti packaging fún wa. Àwọn ọmọ science students, wọ́n ti ń yanjú ọ̀rọ̀.
Àwọn tó ń bẹ́yẹlé jẹ, tó ń bẹ́yẹlé mu, àwọn náà wá fẹ́ jà fún justice fún yín. Ẹ̀ get ara yín, wàláì, ẹ̀ get ara yín rárá. Àwọn tó jẹ́ páwo ni wọ́n. Láìsí àwọn people yẹn, wọn ò lè exist. Láìsí àwọn tó ń tẹ̀lé, ìyà máa jẹ wọ́n. Ẹ gbàgbé pé nǹkan sọ fún yín wípé ẹ ọkọ òun lówó, ọkọ òun lówó. Iṣẹ́ wo lọkọ ẹ̀ ń ṣe? Iṣẹ́ wo ni ọkọ ẹ̀ ń ṣe? Báwo ni Adébísí? Iṣẹ́ wo lọkọ ẹ̀ ń ṣe? Iṣẹ́ wo lòun náà ń ṣe? Ó ń sùn, ó ń jí, ká sùn ká jí. Ẹ̀mẹ́lẹ̀ náà fi ń ṣe movie tán fi ń ládùúró owó tán ní sáwọn náà kọ́kọ́ máa ṣe movie. Ìmọ́lẹ̀ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ kó tó lọ àti ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. We can put pieces together by ourselves too. Àtàwọn tó ń pọmọ yẹn emotionally, àwọn tó ń pa psychologically, àwọn tó ń pa mentally, àtàwọn tó ń wá finish ẹ̀ physically, gbogbo wọn ló kà lẹ́yọ kọ̀ọ̀kan. So bọ́n ṣe wá fẹ́ bo òkú mọ́lẹ̀ tí gbogbo arrangement ti lọ, wọn owó ti exchange ọwọ́. Ájìá, kì í ṣe everybody ni mò ń bá wí, oníkálukú ayọ̀ rẹ̀ ní ṣe everybody ni mò ń bá wí ni. Ṣèbí Nàìjíríà lèmi náà tí n bá ń bá everybody wí, mo bára mi wí ńgbà yẹn. Mo láwọn mùmú kan, àwọn mùmú kan. Mo ti gbórin yẹn, a máa analyze ẹ̀ bóyá lọ́la. Nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ìgbà tí wọ́n tiẹ̀ ti lọ ń fún wọn lówó, tó ti lọ ń fún àwọn ìyá, tó ti ń send owó sí ìyá àti bàbá ní murder case Nàìjíríà. Kò sí nǹkan tá a lè rí ní Nàìjíríà yẹn. Wọ́n léèyàn kú, ọmọ kú, ẹ ti ń sáré dá owó, ẹ ti ń sáré gbowó gbọrọgìnì bọrọgìnì. Ẹ wo gbogbo àwọn avenue tówó yẹn ti ń wá. Ẹ wo most places tí wọ́n ti ń send check sí wọn. Ah, ẹ má jẹ́ àsọ̀rọ̀ jù, ẹ má jẹ́ àsọ̀rọ̀ jù. Wọ́n yà ní Sam Larry ti dé. Yẹ mo ti gbọ́ weekend song yẹn. Wọ́n Sam Larry ti dé. Èmi ò wá mọ bọ́n ṣe fẹ́ dẹ́jọ́ tó wà ńlẹ̀ yìí. Èmi ò mọ ẹ tẹ bá ń wà carried away ìpè tọ́lọ́ àwọn kan ń fẹ́ fún. Justice for Mohbad, justice for Mohbad, ah, kìríkà kìríkà, ah, justice for Mohbad, ah. Èkó yín rè mi ò dárúkọ ẹ̀rẹ̀ gbọ́dọ̀ dárúkọ sí show mi, mi ì dárúkọ anybody. Àwọn nìkan rárá ta wọ́n ya set wọn síwájú. Ó yá, lọ parí iṣẹ́, kó sọ gbogbo ẹ̀ dáríwó, kind of kí gbogbo ẹ̀ dàrú. Ṣé kò dàrú? Abẹ́rẹ́ bí gbogbo ẹ̀ ṣe dàrú bí ẹsẹ̀ télọ̀. Iṣẹ́ tó yẹ kí ìjọba ṣe, iṣẹ́ tó yẹ kí ọlọ́pàá ṣe, wọ́n yà fọ́ká fún wa. Wọ́n yà fọ́ká, oníkálukú yá mú tiẹ̀ lẹ́yọ kankan. Ó dé stage kan, ìdè wa gan ò bá tiẹ̀ kúkú yéra wa mọ́. Èdè wa ò yéra wa mọ́. Wọ́n dárúkọ àwọn èèyàn jàǹkọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ṣé ẹ gbọ́ pé wọ́n pè wọ́n? Wọn ò pè wọ́n. Wọ́n dárúkọ àwọn èèyàn jàǹkọ̀jàǹkọ̀ tí gbogbo wọn jọ ń jẹ, tó jọ ń mu, tó jọ ń club, tó jọ ń ṣayé. Ṣé ẹ gbọ́ pọ́n invite wọn? Àgbọ̀ Sam Larry àti Larry ẹ̀yìn Mali la gbọ́ pọ́n ń wá. Mohbad, ọ̀run rí ẹ o. Tó bá tún ayé wá, wà tún yàn, wà tún yàn. Má ya Nàìjíríà mọ́ o. Ìlú tó lófin ni ó yà.
That is tó bá yẹ pé òyì máa máa kọrin orin tán jẹ́ ó tí ẹ̀ kọ́ níwọ̀nba náà. At least orin yẹn ló ń top chart báyìí báyìí. Ó ti parí tí ó ti lọ nìyẹn. Wọ́n dẹ̀ náà máa tó bẹ́ẹ̀rì ẹ̀. Wọ́n náà ti ra pósí, wọ́n ti ra pósí. Wọ́n ṣòwò wa bọ́n ṣe lọ ra pósí, pósí ọmọdé. Ojú tèmi ò ní rí bí gbogbo ẹni tó send ẹ̀ sí mi, mi ò open ẹ̀ ń tèmi, èmi ò open ẹ̀, mi fẹ́ wo pósí ọmọdé orí social media gan. Tí n bá rí, mò ń yọ, mò ń delete ẹ̀ pé mi fẹ́ rí, mò ń cross ẹ̀ ni. Ńgbà tówó ti exchange ọwọ́, báwo ni justice ṣe fẹ́ wà? Nígbà tọ́mọ ti kọrin sílẹ̀, tó ti ṣàlàyé àwọn nǹkan kan, tówó dẹ̀ ti ń exchange ọwọ́ left and right, tán ti sáré gbá wọn èèyàn jáde kan máa lọ kí wọn nílé. Kí la mọ̀? Ṣebí nǹkan tán bá ṣò wá náà ṣò wá, ṣebí nǹkan tán bá ṣò wá náà ṣò wá. Ṣé gbogbo nǹkan tán jọ sọ la mọ̀ ni? Gbogbo nǹkan tán jọ sọ tán bá lọ kí wọn kọ́ la mọ̀ náà. Èyí tán bá fẹ́ ká mọ̀ la mọ̀. Wọ́n dẹ̀ ti lọ kí wọn, wọ́n ti fún wọn lówó, wọ́n ti kí wọn, wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ti kúrò ńbẹ̀. Drama dẹ̀ bẹ̀rẹ̀ láti ìgbà yẹn. Àbókù sọ̀rọ̀ jáde, òun náà sọ tiẹ̀. Nígbà tí èmi bá ń sọ fún yín látijọ́ yìí wípé ẹni tó bá ń bàjọba jẹ, tó ti ń bá wọn mu, irú wọn kọ́ náà ń jà fẹ́tọ̀ọ́. Irú wọn ò lè jà fẹ́tọ̀ọ́ láyéláyé. Àwọn náà, oníkálukú ń yámú tirẹ̀ ń pin ẹni ń bá ń sọ ẹ lè. Wọ́n ní a prophet is not honoured nínú ilé ẹ̀. Ẹ̀ ń rí Àdùnní ẹni hà, ẹ̀ ń rí Àdùnní. Gbogbo nǹkan tí n bá sọ, ṣé kò ń wá sí ìmúṣẹ? Kò dìgbà tí n bá dúró sórí pulpit, tí n bá pera mi ní pásítọ̀. Ọjọ́ sí tí mo sọ ti Sunday Igboho, ṣé mi ṣe sọ́kọ́ ló ṣe jẹ́? Mo ní báyìí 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 lọ̀rọ̀ tó ń lọ, ẹ ṣọ́ra. Báyìí mo tún ṣe fídíò fún Sunday, mo ní Sunday, ṣọ́ra ẹ̀, tán bá gbá ẹ mú, tán bá gbá ẹ mú, ṣé kò rí bẹ́ẹ̀? Mo sọ, mo ní oníkálukú wọn, mo náà yìí máa jà nígbà tó tásìkò. Ṣé wọn ò jà? Ẹ mi ò yẹ mọ̀ pé mi ò ní ṣọ́ọ̀ṣì tí mo máa fi sọ̀rọ̀, so kò lè jẹ́ kẹ́ believe tí máa ń sọ̀rọ̀. Òun lẹ ṣe máa ń bú mi. Ẹ bá dẹ̀ bú mi, ebú òso. Ẹ bá ti ń bú mi, mi ti ẹ̀ kò kàn ṣe tó bá pè mí nìkan lẹ̀ ń bú is okay. Angle tí mi fẹ́ kọ́ lọ, tẹ bá lọ bẹ̀ ni máa ṣége ṣége fún yín. Ẹ bú mi, tẹ bá máa bú mi. Ẹ wá rí gbogbo alájọ ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, bàbí àkọlọ máa wò. Ẹ jẹ́ àwo ibi tí ọ̀rọ̀ yẹn ń lọ. Ẹ jẹ́ àwo ibi tí Aunty, we Yorubas don't partake in burial arrangements of a child we can have as that we can have as kids or something or attend. No, you don't stand. You are right. You are right. Bó ṣe wá di nǹkan tó ń show lórí social media tó ń fi ń polówó ni ò tí ì yé mi náà. Mi ìmọ̀ nǹkan tó fẹ́ mú from, tó fẹ́ get from there.